Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Su jin haushi.
Ba a yi Tinubu a ƙwazo ba.
Duk mai mana gulma da mai tsukudidi za mu gaya masa wane shi.
Har yau ja gaba ban ga iri nai ba.
Idan wani yayi magana mai zafi, za mu dafa shi da mai taushi.
Ifa iko Tinubu amintacce.
Mai nasara baya rigima, ya yi zubi da kalar kurma.
Aike bai fi kwatance ba.
Kuma lauje bai wuce garma ba.
Ja gaba yadda ka yi wa Buhari muna fatan haka zai yi ma.
Tinubu duk wata da
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshe gongon Omoyoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshe gongon Omoyoba. Ahmad Bola ya yi ƙoƙari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omoyoba. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti duk gaba ɗaya. Oshe gongon Omoyoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omoyoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omoyoba. Ebi Kulle Amosu na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omoyoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo ƙoƙari garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omoyoba. Gwamnan Lagos mun gaida kai a yaƙin nan kai kai gaban. Oshe gongon Omoyoba. Ga Abdurrahman gwamnan Osun Aribi Sola ban bar shi ba. Oshe gongon Omoyoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari yana yi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Ayọ̀wò lóṣù tí yóò wọ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Kò màmá ní jẹ́, kò màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo. Yo yo yo. Yo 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 yo. Atara ṣaṣa ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kan lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata.
Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la, ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́, ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí búsí wùsí mi. Ẹ wò fọwọ́dé òru tẹni kankan wọn síbí o. Ìsọkúsọ tó ń wọn kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú èṣù irọ́ ni o. Ètekéte tó ń wọn kan mi sọ o. Yọ̀mí, ṣebí sínú tẹ̀yìn ló fi máa ń wọ́n lò. Ó máa máa hùwà ìdá sí ẹ o. Ó máa hùwà ìdá sí ẹ o. Wàá gbẹ̀yìn yọ sí wọn o. Bí wọ́n bá gbẹ̀yìn yọ sí wọn o. Ó máa máa jọra ìyanu fún wọn o. 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, oh 9 4 9 4 9 4 9 4 9 4 9 4. Beyond no grace, beyond no grace, 9 4 9 4. Ṣé aya ọ̀lẹ là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya ọ̀lẹ là ń gbà Yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yọ̀mí, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Kọ́ tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Àwọn bẹ́lẹ̀ jayọ̀ parí bẹ́lẹ̀ jayọ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀ o. Tí kò ní yẹ̀yẹ́ lọ kò wá tán. Ẹni bá wù wọ́n bẹ́ sọ sábò àbóso mi. Dúpẹ́ máa gbọ́ bá Bá sọ títí tán bàbá kò burú, àgbo méjì wọn ò gbọ́dọ̀ fún mi nínú. Ó yá, kálukú ló ní tiẹ̀ lára ibi tó fi òfin èèyàn oníṣẹ́ lómi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.